Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah, yín tèmi, Báṣọ̀run Gáà, ilé Gáà, sinimá tó ní agbára púpọ̀ ni o. Ó ní agbára púpọ̀, ó ní agbára púpọ̀. Tí ẹ bá wò ó, ẹ máa pariwo, ẹ máa rẹ́rìn-ín, ẹ tún yomi lójú, ẹ ronú sọ̀tún, ẹ ronú sósì, ẹ wo nǹkan tó tọ́ ń bẹ̀, ẹ wo èyí tí kò tọ́. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé Báṣọ̀run Gáà, ilé Gáà, sinimá tó lágbára gan ni. Mo gbé òṣùbà fún Bọ́láńlé Austin Peters àti àwọn tí wọ́n jọ gbéṣẹ́ ìjáde. Iṣẹ́ ńlá ni wọ́n ṣe, àti gbogbo àwọn òṣèré tí ó wà ń bẹ̀, tèmi náà jẹ́ kan ń bẹ̀, ní pàápàá jùlọ ọ̀rẹ́ mi Fẹ́mi Branch tó ṣe Báṣọ̀run. Iṣẹ́ ńlá ni. Ẹ̀ ní kábàámọ̀ tẹ̀ báwò, ẹ má fi ṣeré. Báṣọ̀run Gáà, ẹ ṣeun.
Orúkọ tèmi ni Gabriel Afọláyan. Lákọ̀ọ́kọ́, àṣà àti ìṣe ó ṣe kókó nínú ayé ọmọ ẹ̀dá. Fúnru eré tákọlé ẹ̀ ń jẹ́ Báṣọ̀run Gáà yìí, ó ṣe pàtàkì ká ṣàfihàn àṣà, ká dẹ̀ gbé lárugẹ. Ìkan síbi méjì táwọn èèyàn tún máa kọ́ ń bẹ̀ ní ẹwà èdè. A tún ti ṣe lọ́nà táwọn tí ò tiẹ̀ tún gbédè wa tún lè fi gbọ́, torí àwọn olóyìnbó máa ń pè wọ́n kan ní subtitling. Ìyẹn wà fẹ́ni tí ò bá gbọ́ Yorùbá rárá, so àwọn tún lè rí yẹn kà, so wọ́n á tún mú nínú àwọn àṣà àti ìṣe wa. Ìtàn ayé Báṣọ̀run Gáà ni, kò ń ṣe àròsọ, kò dẹ̀ ń ṣe àròkọ rárá. Ìdí nìyí táwọn èèyàn á fi gbádùn eré yìí gan, tí ò fi ní kọ wọ́n lára, tí ò fi ní ní wọ́n ní ẹ tí ò ní bá wọn lámòdì rárá, nítorí a fẹ́ padà sígbà wáṣẹ̀ káwo bọ́n ṣe ń ṣe látijọ́. Kò dẹ̀ sí bá wa ṣe rírú àwọn nǹkan báyìí, ẹ rí nínú oge ṣíṣe á wà ń bẹ̀, aṣọ wíwọ̀, irú oúnjẹ, irú iná tó ń dá láyé ìgbà yẹn, irú kòkò tó ń lò, irú fìtílà ni o, àbí irú ọjà tó ń pàtẹ ni o, òwò ṣíṣe, gbogbo ẹ̀ lẹ máa rí nínú sinimá yìí. Àwa ní dènà pẹnu, à á fẹ́ káwọn aráalé kán ṣe sùúrù, kán farabalẹ̀. Nígbà tí eré bá máa jáde, àwọn gan fúnra wọn á kí wa ní gbòógì, wọn á kí wa, wọn á kan sára sí wa. Eré amóhùnmáwòrán ni, gbogbo èdè tó máa kọ́ ńbẹ̀ náà la máa kọ́. Aláwọn èèyàn tó ń pè ní consultant tó máa ń wá sórí set, tó máa ṣe, tí wọ́n á ṣe àfihàn àti àfihàn, kí náà ń pè, tí wọ́n á ṣe àfihàn èdè fún wa, tí wọ́n á bá wa yànnàná ẹ̀, tí wọ́n á ní báyìí ni báyìí kọ́. A ní gbogbo àwọn yẹn wọ́n wà pẹ̀lú wa nígbà tá à ń ṣe àwọn iṣẹ́ yìí. Kò dẹ̀ sí nǹkan tá a tún fẹ́ tún rí ju àwọn nǹkan tí mo ti sọ yìí náà lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lágbára láti gbèrú eré báyìí jáde. Yàtọ̀ sí bí mo ṣe sọ, mo nílé yìí ò ń ṣàròsọ rárá. Ìtàn ìgbésí ayé Báṣọ̀run Gáà ni. Táwọn èèyàn bá wò, ẹ̀kọ́ pọ̀ tó máa rí mú nínú ẹ̀.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Rotimi Salami. A wá sí àfihàn House of Ga'a èyí tí Bọ́láńlé Austin Peters ṣe, which we call, I mean, the premiere of the job. Àkọ́kọ́ àfihàn, yeah. Mo rí pé àwọn eléré orí ìtàgé jàǹkànjàǹkàn ní Bọ́láńlé Austin Peters kó sínú eré yìí, and pẹ̀lú ìtọ́nilẹ́nuwò èyí tó ń ṣe trailer tí a ti rí, ó fi dánilójú wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi ní Bọ́láńlé Austin Peters ṣe. Ẹ fi ojú lọ́nà fún eré sinimá èyí tí wọ́n pè ní Àbíkú. Àbíkú, yes. Ìyẹn ni kẹ́ fi ojú lọ́nà sí láti ọ̀dọ̀ láìpẹ́ láìjọ. Ó máa wá sí orí amóhùnmáwòrán. A kọ́kọ́ lọ sí sinimá, a lọ sí orí amóhùnmáwòrán.
Orúkọ mi ni Khalid Ayanshina Beriola. House of Ga'a, mo wá síbí láti wá wò ó. Mi ò tí ì wo gan. Àwọn èyí tí mo ti ń rí kéékèèké lórí íńtánẹ́ẹ̀tì jẹ́ kí n mọ̀ pé fíìmù tó máa lágbára gan tí wọ́n ti kó ata, iyọ̀, maggi àti gbogbo ẹ̀ sínú ẹ̀. Mi ò dẹ̀ lè wait láti lọ wò. So it's an amazing movie in short.
Ọ̀yọ́ nílé Aláàfin Ṣìyàn Bọ́lá ọmọ Olùkọ́ ewu wọn lájí ṣe bí Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́ ò ní ṣe bí baba ńlá bàbá ẹnì kọ̀ọ̀kan. House of Ga'a làwa wò lẹ́nìyàn manigi lajẹ ọmọ Ọ̀yọ́ mọ̀ mi, ará Ọ̀yọ́ mọ̀ ọkọ, ará Ọ̀yọ́ mọ̀ mi lélẹ́gùn.
It's gonna be amazing, ẹ má worry.
Ẹ káalẹ́ o, orúkọ mi ni Ṣeun Akíndélé. A wà lórí red carpet ti movie wa House of Ga'a.
Austin Peters, ẹ dúpẹ́ o, ẹ máa wò wá lọ.
Èmi ni ìyàwó tí Gáà fẹ́ràn jù lọ. Bẹ́ẹ̀ ni, ní inú eré yìí, ẹ máa kọ́ ẹ̀kọ́ púpọ̀. Tó bá ti jáde lórí Netflix, mo fẹ́ kí gbogbo yín kẹ́ lọ wò ó torí sinimá tó dára ni. Aṣọ tí mò ń wọ̀ ní alẹ́ yìí, èmi ni mo style ara mi, so I styled myself. And cowries, you know, in those days, people who use cowries, olówó ni wọ́n. So yes, as Gaa's wife, I had to wear this cowries so that you know that we don't play. There is money, owó pọ̀, ọkọ wa ní owó, ó ní ọlá, ọlọ́lá, ọlọ́rọ̀ ni. Thank you.
Ẹ kú rọ̀lẹ́ o nílé lóko onírìn àjò ẹ̀yin tèmi. Orúkọ tèmi ní Ọlárìnwájú ọmọ Adédìrú, ọmọ onífẹ̀ẹ́ ò dáyé ibi ojúmọ́ gbé kọ́ ọmọ àìdúró kí wọ́n lé bàbá tó bí ńlọmọ àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òun tòlú sọ̀ngàsọ̀n tó báyìí là kí wọ́n nífẹ̀ẹ́ àbùdádé owó rẹ̀ mọ́ ìpè náà ní ẹrù jẹ̀jẹ̀. Láṣàlẹ̀ tòní, mo wà ní àfihàn Báṣọ̀run Gáà, House of Gáà, ilé Gáà tí Bọ́láńlé Austin Peters tó ṣe tagbátẹrù rẹ̀ tó kójọ ní pé kí gbogbo wa kó di àgbéléwò. Èmi ọmọ yín ni mo sì ṣe ìtúfọ̀ èdè Gẹ̀ẹ́sì sinimá náà sí èdè abínibí wa tó ṣe Yorùbá, sí kí gbogbo ọmọ káàárọ̀ òjíire kí wọ́n lè mọ̀ wípé ah, ẹwà èdè wa ń bẹ, Yorùbá dálédè ó garanti. Ẹ wo láṣàlẹ̀ tòní, inú tèmi dùn torí iṣẹ́ tá a fẹ́ wò báyìí, iṣẹ́ yìí ní agbára gan. Ẹ ṣeun.
Kò sí ní kò sẹ́ni tó máa ṣe nǹkan táwọn tí àwọn èèyàn bá táyé bá ti yìn pé àtúnṣe ló da, ó mú ìwúrí wá ní inú ẹ̀ máa dùn ní. So inú mi dùn gan, inú mi dùn torí in fact ó ní sí nǹkan ní gbogbo ẹ̀ lẹ́yìn tó pàkọ́ nú àwọn ọmọ Gáà tí Gáà wọnú ilé tó dùn wọ́n tí gbogbo àti àti tí sí yẹn táwọn èèyàn rí sí yẹn tán pariwo. Mo wà very very emotional. Mi fẹ́ máa bọ́ lójú mi torí mo rántí ìtọ́jú wa rí nígbà tá a fẹ́ ya sí yẹn tó dùn mí rí láti gbéra mi wọnú situation yẹn gan bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ pa ọmọ ẹ̀ and everything. So inú mi dùn gan, inú mi dùn gan, ó dẹ̀ jẹ́ ohun ìwúrí fún mi.
Ṣé ṣe lè sọ ìdí mẹ́ta táwọn gbọ́dọ̀ lọ fi wo Báṣọ̀run Gáà?
Ìdí kìíní tí ẹ gbọ́dọ̀ lọ fi wo Báṣọ̀run Gáà ni wípé a nílò láti máa mọ̀ nípa àwọn ìtàn wa. Ó láwọn èèyàn gidi tí wọ́n ti wà ní báwo ni past wọ́n sọ past mi rẹ̀ fẹ́ sún ìbò.
Nígbà àtijọ́ wa.
Ẹ̀hẹ̀n, nígbà àtijọ́ ṣé jàre, ó máa ń jọ lẹ́nu tó jẹ́ pé ó ní àwọn nǹkan kan wọ́n ṣe, bóyá nǹkan gidi náà ṣe àbí nǹkan burúkú náà ṣe, ó ní bá àwọn ẹ̀kọ́ tá a lè kọ́ nú ẹ̀. So ìdí kan nìyẹn. Ìdí kejì ni wípé a ní láti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ìtàn tiwa. A ti ṣe sinimá dójú ibi tó jẹ́ wípé gbogbo àgbáyé ló ti mọ̀ nípa sinimá Nàìjíríà, ló ti mọ̀ sinimá wa. So a ní láti bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn tiwa. Kì í ṣe pé a kàn máa kọ́ lo imagination, ká bẹ̀rẹ̀ sí ní sọ àwọn a dẹ̀ ní ìtàn lóríṣiríṣi, gbogbo ethnic tribe gbogbo ló ní ìtàn tí wọn kọ́. So a ní láti bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn tiwa ní tí Gáà dẹ̀ ṣe nìyẹn. So fún díẹ̀ náà, a nílò láti lọ wò. Then ìdí kẹta ni wípé ó dùn, ó dùn. Àwọn tó dẹ̀ gbogbo àwọn tó wò bí iná jẹ́rìí sí kó dùn. So ẹ̀yin náà lọ wò so that ẹ lè sọ fún wa bóyá lóòótọ́ ni ó dùn àbí kò dùn, bọ̀ èyí mọ̀ kó dùn. So ẹ lọ wò fún ìdí mẹ́ta ẹ̀ ṣe.
Ayé ti balẹ̀ báyìí o, àmọ́ ojú kù sọ́wọ́ ẹ o. We made an awesome film. Ẹ dákun torí Ọlọ́run, 26 oṣù tá a wà yìí, ọjọ́ 26 oṣù kejì ọdún 2024 tá a wà náà ló máa wọ Netflix. Ẹ túyáyé, ẹ túyáyé, ẹ lọ wò. Eléyìí ní gbọ́ngbọ́n kan sí, ẹ máa gbádùn, ẹ gbàgbé ẹ. Ah, eléyìí yàtọ̀. Ẹ jọ, ẹ bá wa wò Bọ́láńlé Austin Peters, ìṣẹ̀lẹ̀ ṣe gbogbo àwọn òṣèré tó kópa nú ẹ̀. A kú iṣẹ́, Ọlọ́run ní kọjá ìmọ̀jẹ̀ sí wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.